Kilarigbo Live TV.
Akínọláyà. Ó náwó bó náwó tí fi wá ṣe é. Ìwà lọ́ba àwúrẹ́ o, ìwà lọ́ba àwúrẹ́. Akínwọ́mì, ó ní báwo kí ẹ o.
Ìṣọ̀lá Adé.
Àgbẹ̀láre àgbà ló tó lọ, ó ní báwo kí ẹ.
Ìṣọ̀lá Adé.
Kamilu Kọ̀ǹpó, Àbọ̀yọ̀, ó ní báwo kí ẹ.
Ìṣọ̀lá Adé.
Sọ̀ní Àlì, ó ní báwo kí ẹ o.
Ìṣọ̀lá Adé.
Bóyá sí Adésànyà, ó ní báwo kí ẹ.
Ìṣọ̀lá Adé.
Ah! Àjàdó ikú kọ̀ yìí, ó ní báwo kí ẹ o.
Ìṣọ̀lá Adé.
Mú ìlàlá ní kí ẹ.
Ìṣọ̀lá Adé.
Làlá máa wọlé
Máa wọlé máa rọra.
Kíkẹ́ lọ́mọdé mi, ìyẹ̀wò kì í. Ọmọ ló fà máa ń yọ̀, ó ní báwo kí ẹ o. Ọmọ láti o,
Láti mú.
Aládé adé o,
Láti mú.
Aládé adé o.
Láti mú. Aládé ni o.
Ṣẹ́rí kọ́ o,
Aládé ni o.
Aládé adé o,
Láti mú.
Aládé adé o,
Láti mú.
Aládé adé o.
Láti mú.
Àwọn bàjá yìí ó sátìrà
Mọ́ mi.
Èèyàn
Sáyidi.
ẹja kan. Àyìndé Jamiu Abíọ́dún. Ẹkú àdúró tí Abíọ́lá yá. Àyìndé kàkàbí ìjàwúta. Ọmọ káká wà ní gbòòrò Èkó. Olóyè, a máa ju ẹ ṣe màmí. Ọ̀nkú ló jẹ́. Fún ìlà ní mọ́tà láyé. Àní mọ́tà láyé kó kí ẹ àdómi. Ọmọ adékòrò arábá bí. Fọláṣadé àdómi ní mọ́tà láyé ọmọ láti wá. Òwúlà bàbá Fatia. Àyìndé bàbá fún wa mi. Bàbá jẹ́ mi láti. Ó bá délé. Ó kọ́ gbogbo orúkọ, ó kọ́ orúkọ mọ́ mi sí. Suwiti kápá yàtọ̀. Àyìndé bàbá Kàfáyà. Àyìndé ẹ̀rẹ́ bàbá Kàfáyà tù. Èèyàn bá lẹ́dàá jìrọ̀. Èèyàn tó yin lọ́mọ tọ́. Òwú ọkọ̀ bíríkì. Jamiu Àyìndé bàbá Kàfáyà. Kàfáyà bẹ́ẹ̀ tí ẹ bá ń jẹ́.
Jáde yóò kí ẹ. Ọmọ mi kà fáyà. Ọmọ Tàyíndé níjà mi àkàrà Abíọ́dún. Èèyàn kú lódò ó kí ẹ ògógó. Àyìndé Jamiu ọmọ kàkà wá. Èèyàn honorable minister. Babátúndé ọmọ Fáṣọ Ọlámìyàn ọmọ kàkà wá. Jamiu Àyìndé Ìṣọ̀hún gbọ́ngàn Túndé ọmọ Fáṣọ Ọlámìyàn ọmọ kàkà wá. Ṣọ́nbà mi dájú, honorable minister Rájí Babátúndé. Honorable minister Rájí Babátúndé. Òun àkànní ń bọ́lá, àkànní gbé tí ẹ bá ń já. Olú ọmọ ló ń kí ẹ, mi ò pé kó o kú, mi ò pé kó o rùn. Túndé ọmọ Fáṣọ Ọlámìyàn Rájí
Babátúndé.
Èèyàn Tàyíndé Jamiu
Ọmọ kàkà wá.
Àyìndé, èèyàn kú lọ́dọ̀ gbogbo. Èèyàn Àlàdé Fuadi, Àlàdé bí tí ẹ bá ń já. Olú ọmọ ló ń kí ẹ Àlàdé o. Fuadi ọmọ Àlàdé. Àyìndé Jamiu ọmọ kàkà wá. Ọkùnrin ti bẹ̀rẹ̀ ní mọ́tà láyé Àfọláṣadé. Ọkùnrin bẹ̀rẹ̀ ní mọ́tà láyé
Àfọláṣadé.
Ìyá àdóni ọmọ mi ní mọ́tà mi. Àdóni ọmọ mi
ní mọ́tà mi.
Àyàbọ̀lá irọ́ àdóni ọmọ mi
ní mọ́tà mi.
Ìyá olóúnjẹ wa àdóni ọmọ mi
Ní mọ́tà mi.
Àdóni ọmọdé kò rọrùn.
Adé orí ọ̀kìn.
Sípàdé aláṣẹ ní aláfò àdóni ọmọ mi
Àfọláṣadé.
Ọmọdé kò rọrùn.
Adé orí ọ̀kìn.
Ikú lọ́dọ̀. Azan. Èjìrẹ́ pàtàkì mọ́ kí ẹ kí ẹ. Àlàdé Adé. Ọbẹ̀ ìṣà. Wọ́n ti wọ́n lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ inú lóru wọn. Àná káṣí. Ẹni bá lọ bí sí ẹ̀ Àyìndé. Kúlódò wọn ò borí, kúlódò wọn ò borí. Ọmọ méjì ní èjìrẹ́, kúlódò wọn ò borí.
Kúlódò wọn ò borí,
Kúlódò wọn ò borí.
Kúlódò wọn ò borí, kúlódò wọn ò borí. Ọmọ méjì ní èjì rẹ̀,
Kúlódò wọn ò borí. Àwọn kábíyèsí mọ́ bá láti yẹ. Mo fi kọ́ bàbá méjì. Òòṣà bàbá òòṣà. Aláìlú àkọ́mọ́bá mi kí kábíyèsí Olúgbélé. Olúgbélé mi ọba. Fámútúlà gbogbo yẹn wá ní tirẹ̀ gbogbo. Olú tìlárò. Tó bá mi kọ́ ọba kó bá délé kó padà tiẹ̀. Mo kí sẹ́ni yáyì. Distinguished senator. Adéọlá mi yáyì kó má bá mi kí ikú lòdò gbogbo. Èèyàn tèmi ọmọkànlá ọ̀rọ̀ bá ń bí. Ògògó kì í ọmọ òṣìṣẹ́. Ókè, Àlàní ọba ẹ̀ṣà, òun lọ́ba ẹ̀ṣà. Àlàní lọ́ba ẹ̀ṣà,
Òun lọ́ba ẹ̀ṣà.
Ògògó lọ́ba ẹ̀ṣà.
Òun lọ́ba ẹ̀ṣà.
Ọmọ bẹ̀kùn wájà, ọmọ bẹ̀kùn wájà.
Òkè òkè kìjà mọ́ ìyọ̀lẹ̀kùn.
Iyọ̀lẹ̀kùn yọ, iyọ̀lẹ̀kùn yọ, iyọ̀lẹ̀kùn yọ, iyọ̀lẹ̀kùn yọ. Òkété, òkété òkè kìjà mọ́ wọn máa fẹ̀kùn wájà.
Òkété òfẹ́ kìjà mọ́.
Iyọ̀lẹ̀kùn yọ.
Alani pé òfẹ́ kìjà mọ́.
Iyọ̀lẹ̀kùn yọ.
Bó o bá ti lé iye wa kó o máa bá mi kí. Olórí gbogbo lónìí dùn. Ó bá láti ẹ mọ́ fi kí. Ọmọ ẹkúnkún mọ òun kó máa bá mi kí. Kú lòdò kó bá délé. Irú òkété òfẹ́ kìjà mọ́.
Ọmọ afẹ́kùn wájà.
Òkété òfẹ́ kìjà mọ́.
Iyọ̀lẹ̀kùn yọ. Ọmọ afẹ́kùn wájà.
Ibrahim Oyinlọmọ tó à.
Kilarigbo Live TV.